Aláròye máa wí o.
Ìjà burúkú láàrin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord àti APC lẹ́dẹ̀. Ẹni orí yọ ó dilé lọ̀rọ̀ rí láàárọ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 12 oṣù kẹta ọdún yìí, lágbègbè ọjà Òjé Ẹlẹ́rìn nílùú Èdè nípínlẹ̀ Ọ̀sùn. Bí ìbọn ṣe ń dún lákọlákọ ní èéfín gáàsì tajútajú gba ojú pópó kan. Lásìkò wàhálà ọ̀hún tí a gbọ́ wípé ó bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 9 ni wọ́n ti ba ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ jẹ́, tí àwọn kan sì fara pa lára àwọn tí wọ́n sá àsálà fún ẹ̀mí wọn. Ohun tí a gbọ́ ni wípé alága tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC tó wà níjọba ìbílẹ̀ Àríwá Ẹdẹ, Ọ̀nàrẹ́bù Adéyẹmí Elliot, ló kó àwọn èèyàn jọ láti fi ìpìlẹ̀ ilé ìtajà kan tó jẹ́ ti káńsù náà lélẹ̀. Wọ́n ti já búlọ́ọ̀kì, wọ́n ti ya àwòrán, bẹ́ẹ̀ ni wọ́n ti kéde pé àwọn fẹ́ fi ìpìlẹ̀ náà lélẹ̀, eléyìí tí wọ́n ní yóò túbọ̀ mú owó wọlé fún àwọn lábẹ́nú. Ìgbésẹ̀ yìí la gbọ́ wípé ó bí àwọn ẹgbẹ́ òṣèlú PDP nínú, wọ́n ya lọ síbẹ̀ láti dá wọn dúró iṣẹ́. Ariwo tí wọ́n sì ń pa ni wípé àwọn alága ẹgbẹ́ òṣèlú PDP nìkan ní ilé-ẹjọ́ dá mọ̀ bí ojúlówó, kò yẹ káwọn APC ó dámọ̀ràn pé àwọn fẹ́ ṣiṣẹ́ kankan níbẹ̀. Gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ Àríwá Ẹdẹ, Ọ̀nàrẹ́bù Taiwo Amọ́dù, ṣe ṣàlàyé fún Aláròye, ó ní látìgbà tíjọba gómìnà Adémọlá Adeleke ti yan òun gẹ́gẹ́ bí alága kíátẹ́kà lòun àtàwọn ìgbìmọ̀ òun ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ilé ìtajà náà. Ó ní àwọn gbé abala kan fún àwọn olókoòwò alájùmọ̀ṣe, ẹyọ kan tó kù làwọn fi sílẹ̀ láti tún ṣe kí owó lè máa wọlé sí káńsù lóòrèkóòrè látibẹ̀. Amọ́dù sọ síwájú sí wípé àwọn gbé ìgbìmọ̀ kan dìde lórí ọ̀rọ̀ ilé ìtajà náà, wọ́n sì ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí rẹ̀ kó tó di wípé ìdìbò ìjọba ìbílẹ̀ wáyé lóṣù kejì ọdún 2025 tí gbogbo nǹkan sì dàrú lọ́sùn. Ó wáá sọ síwájú sí wípé àwọn APC ti kọ́kọ́ gbèrò láti kọ́ ilé ìtajà náà, ṣùgbọ́n tí Tìmì Ẹdẹ, Ọba Munirudeen Adéṣọlá Lawal, ká wọn lọ́wọ́ kò. Ṣùgbọ́n nígbà tó tún di wípé wọ́n ń gbọ́ fìrìfìrì pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́bọ̀ Thursday làwọn aráàlú lọ síbẹ̀ láti dá wọn dúró. Ó ní Ọba Lawal ti pe abala méjèèjì sípàdé, ó sì ti pàṣẹ pé kí ẹnikẹ́ni kò gbọ́dọ̀ ṣe nǹkan kan lórí ilẹ̀ náà mọ́. Nínú fọ́nrán fídíò kan tí Aláròye rí làwọn aráàlú ti ń pariwo pé ṣe ni àwọn ọlọ́pàá ń gbè sí àwọn ọmọ ẹgbẹ́ APC lẹ́yìn. Wọ́n ní dípò kí wọ́n pẹ̀tù sááwọ̀ náà, ṣe ni wọ́n ń yin gáàsì tajútajú sí abala ibi tí àwọn Accord wà. Àmọ́ ṣá o, ẹgbẹ́ òṣèlú Accord ti bẹnu àtẹ́ lu nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Ẹdẹ ọ̀hún, pàápàá pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kan iléeṣẹ́ ọlọ́pàá pé ṣe ni wọ́n gbè sẹ́yìn àwọn APC. Alága Accord lọ́sùn, Victor Akande, sọ pé gbogbo ayé níléeṣẹ́ ọlọ́pàá gbọ́dọ̀ wà fún, kì í ṣe fún ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.